Ìrìn àjò ẹni tí wọ́n ń pè ní Ṣáfì yìí, tó náà ti di Aláàjì ní ìsìn, ó lọ ájì ní 2019 ló lọ sí ájì. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n bẹ̀ mí lọ ni kí n má torí mo ti ní ń lọ nígbà tí mo dé láti gbójú, òun náà ni ọ̀rọ̀ ájì wọlé. Kí mo fẹ́ fàyọ kọ̀mọ́kọ́mọ́ dàbí gbà pé bọ́yá èèyàn akọni tó ń pọ̀ jù. Bẹ́ẹ̀ sì ni mo ronú pé Olódùmarè kẹ́ mi, ó sì mọ nítorí kó tó dá mi sílẹ̀ Yorùbá. Àmọ́ bí ní àjò gangan ti bẹ̀rẹ̀ ní ẹ dákun ẹ máa bá mi ká lọ. Wọ́n lọ lé kí ó láti ya 2000, àwa mẹ́ta tá a jọ mọ bàbá kan náà, kí n wí báwọn ẹ kó fi lè bá yé gbogbo wa. Èmi la jáná sí àáfàá wa torí Ọlọ́run kẹ́ mi, mo ní ohùn díẹ̀, mo lóhùn díẹ̀, èmi náà la jáná sí kékeré. A parí kí ó ní 2006, six, five sí six a parí ilé kí ó. A wà lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ náà láti ṣe wàlímà ẹlẹ́ẹ̀kẹta, wàlímà kínní, ìkejì àti kẹta la ṣe papọ̀ nígbà tá a fi jáde pátápátá. Nígbà tó di Ramadan kan tó tẹ̀lé àsìkò náà, bàbá mi ni olórí àáfà àti ìmáàmù gbogbo Ọjọ́ta látìgbà yẹn lọ́hùn títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n fẹ́ ṣe general lecture kan ní Central Mosque lọ́jọ́ta. Ìyẹn ń lọ́fà tí wọ́n fi pe wá pé ká wá ṣe wáàsí lẹ́kọ̀ọ́. Èmi, Ọ̀yọ́ àgbà, Ọ̀yọ́ àgbà náà ń bẹnu yàrá yìí pẹ̀lú Àfáà Abdul Jalil. A lọ. Nígbà tá a dọ̀hún, a ṣe wáàsí. Ọ̀yọ́ àgbà ní oníwàásí, èmi la jáná sí. Ìkẹta wa, òun náà ni arọ́wàásù tí ń rọ́wàásí. A ṣe wáàsí, ń wáàsí ń dùn gbọ́n, ó dùn gbọ́ngbọ́n kan sí i. Débi pé gbogbo àwọn elétò àwọn Council of Imam tí wọ́n parapọ̀ ní Ọjọ́ta, wọ́n ní pé ká má lọ sí Ọ̀yọ́ mọ́. Bàbá, ẹ̀yin sá lọ lórí gbogbo wa, ẹ jẹ́ káwọn àfáà ò dúró lẹ́kọ̀ọ́ torí àwa ṣe wáàsí, ẹ̀gbọ́n tí wọ́n ṣe wáàsí padà sáàyè rẹ̀. Ọ̀yọ́ náà sì ta sì dúró àti ìdúró ju oṣù kan lọ. Àìsàn ń wá nẹ́tíwọ́ọ̀kì káàkiri ibi táwọn náà ti máa kọ́ máa ń kéwú, tá ti máa gẹ́gẹ́ bí àwa fóònù láwà ní. Gbogbo èrò wa sì ni pé tá a bá ti kó lé kéwú tán, kó wọ́n máa wọlé lókù. A mọ̀ pé wàhálà tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. A mọ̀ pé ó yàtọ̀ sí ti àwọn ọmọ iléèwé tí wọ́n máa gbé sàtífíkẹ́ẹ̀tì lọ sí iléèwé káàkiri. Èyí ń lọ, a ní sàtífíkẹ́ẹ̀tì ilé kéwú tá a lọ tàti jíjáde rẹ̀. Nígbà tá a dé Èkó, wọ́n ní a máa lọ mọ́, àwa mẹ́ta là ń sùn ní bus quarter kan ní Alhaji Amo number 2. Ibẹ̀ làwọn mẹ́ta ti ń sùn pẹ̀lú brọ́dà wa kan tá a pè ní brọ́dà Bílí. Àwọn náà padà wá bá wa lọrin nígbà tá a ya, àwọn nígbà tá a kúrò náà, àwọn náà ò lè dúró mọ́, àjọ kúrò lé lọrin náà ni. Àwa mẹ́rin là ń sùn ní bus quarter. Àwa tá a bá mọ bí bus quarter ti máa ń tóbi tó, ìyẹn ilé tán bá kọ́ sí Èkó, a mọ̀ bá ti máa ń pa àti máa ń fún mọ́ra wa. Bá a bá ti wá jí láàárọ̀, ẹni tó bá kọ́ jí ní ọ̀lọ́ mú máikrófóònù mọ́sálásí tó mọ́sálásí náà ń bẹ níbi ẹnu ọ̀nà, níbi ọwọ́ ọ̀ta. Òní ọ̀kọ́ bẹ̀rẹ̀ wáàsí, ẹ mọ̀ pé a gbọ́dọ̀ máa jìjà ju pé n tá a ké kọ́ má bàa kú lára wa. Èmi jẹ́ nìkan tó jẹ́ kí mo fẹ́ràn kí n máa ṣe wáàsí púpọ̀. Mo máa ń ṣe wàásù gan láti gbà yẹn. Nígbà tó yá, ìkan náà àwọn mọ́sálásí wa náà sì ní mọ́sálásí olórí gbogbo wọn, ibẹ̀ náà ni wọ́n ti wá máa ń ṣe meeting ní every Monday. Ìyẹn gbogbo àwọn àáfàá àti ìmáàmù gbogbo Ọjọ́ta. Ìgbà tí wọ́n mú fún àbálábà pé àwọn àáfàá yìí, ẹ jẹ́ ká pín wọn káàkiri mọ́sálásí. Ká jẹ́ pé mọ́sálásí tèmi, èmi kú ti dàgbà, ẹ̀ ń pẹ́ àwọn àáfàá, àwọn ìmáàmù Ọjọ́ta, ọ̀pọ̀lọpọ̀ arúgbó ti wà láàrin wọn. Àwa náà sì, ẹni wọ́n wá máa dúró àsàlátù Sunday Sunday, àwa náà làwọn sábà coordinate ẹ̀ lábẹ́rẹ̀. Àwọn àbá ń sún sẹ́yìn díẹ̀ fún wa. Àwọn kan ò sún sẹ́yìn, wọn ṣagídí, àmọ́ àwọn ìyá alásàlátù tí wọ́n pọ̀, wọ́n láti ẹ fa àwọn àáfàá yìí lẹ̀, àwọn ń gbádùn wọn. Èyí ń jẹ́ kẹ́lòmíì ò tún fi túláàsì ló jẹ́ kó fi sún ẹ̀yìn. Ìrìn àjò náà pọ̀ díẹ̀ o, but torí àáfàá wa tí wọ́n sọ̀rọ̀ láìpẹ́ yìí, mo fẹ́ fi sọ ìrìn àjò tèmi kó tó di pé mo wá dẹni tó jókòó pátápátá pé Yorùbá sá ni, ó yẹ kéèyàn ó béèrè tàbí bó ní ìtàn ìgbésí ayé rẹ̀ sí lọ. Láti bẹ̀rù mo bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, àwọn mẹ́ta, àrùn mọ́ 2006, 7, 8, 9. Nígbà tó di 2008 sí 9, wọ́n ní ká, wọ́n mú nọ́mbà, wọ́n ní ká ra nọ́mbà, kálukú wa ká mú nọ́mbà kan. Wọ́n kọ́ ọkọ̀ àwọn ìmáàmù tí wọ́n sọ pé àwọn fẹ́ ká wa máa, ká máa dúró sọ́dọ̀ wọn. Mọ́sálásí ayọ̀ kan náà gbogbo wa wà tẹ́lẹ̀. Wọ́n kọ́ ọkọ̀ bàbá mi síbì kan, wọ́n kọ́ ti Alhaji Nureni kọ́lọ́n fọ̀run kẹwọn, àwọn náà ti kú nìsín. Wọ́n kọ́ Ajétúmọ̀bí síbi ẹlẹ́ẹ̀kẹta. Nígbà tí Ọ̀yọ́ àgbà lọ kọ́ mú nọ́mbà, Ọ̀fàjẹ́ náà mú nọ́mbà, èmi náà mú nọ́mbà tó jẹ́ àbúrò gbogbo wọn. Nígbà tí kálukú wo nọ́mbà tiẹ̀, ibi yàrá bàbá ni mo mú, olórí àáfàá àti ìmáàmù gbogbo Ọjọ́ta.
Ọ̀dọ̀ wọn ni mo mú ní nọ́mbà eléyìí tí ó ń já sí wípé ọ̀dọ̀ wọn, ẹ wọlé, ọ̀dọ̀ wọn òun náà ni nọ́mbà mi mú. Àwọn ni mo mú ní nọ́mbà wọn ló fa sábàbí wípé ọ̀dọ̀ wọn ni mo gbọ́dọ̀ dúró sí. Kálukú bí tí kálukú náà dúró sí ló jẹ́ ńláǹfààní láti máa ṣe wáàsí ní Alhaji Àmọ́ nọ́mbà 2, ìyẹn lọ́jọ́ta. Èyí ń lọ fa sábàbí púpọ̀. Ibẹ̀ ńlá yìí ti wá gbà mí díẹ̀. Mò ń kọ́ mọ́ ń kéwú lálẹ́, tó bá di bí ọwọ́ aago 4, mò ń èmi náà ń káwọn ọmọ ní kéwú, mò ń ṣe prayer, ìrìn àjò mi ń lọ bẹ́ẹ̀ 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 lọ. Tó bá ti wá di ọwọ́ alẹ́, tó bá ti di ọwọ́ alẹ́, dandan ni kí n ṣe wáàsí yẹn ní Magribi sí ìṣáì ní everyday láti 2008 yẹn, 8, 9, 9, 10, 11, 12, 13, ní ojúmọ́ kan ò mọ́ kí n má ṣe wàásù ìyẹn lójoojúmọ́ lọ́jọ́ta. Èyí ń jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ mí pẹ̀lú ohun tí mo tún ní, ó jẹ́ káwọn èèyàn fẹ́ràn mi púpọ̀. Bí ní àjò ti ń lọ díẹ̀díẹ̀ nù, ẹ jẹ́ ń dá dúró báyìí ná. Àwọn àlejò ni mo sáré dá lóhùn tí mo fi kọ́ tiẹ̀ ńgbà yẹn. Mo máa ń ṣe wáàsí lójoojúmọ́ ìyẹn ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ọjọ́ta, ìyẹn lẹ́kọ̀ọ́, tí wọ́n ń pè ní Alhaji Amao number 2, ẹ̀wọ́ bí ẹ Ògùdù Road níbẹ̀ yẹn wà. Nígbà tó di ọjọ́ kan, a wà ní Central Mosque lọ́jọ́ta ní Kazeem Street. Àwa àtàwọn Council of Imam ńlájọ wà, àwọn alápapọ̀ imam, kálukú wa máa ń dára wa lẹ́kọ̀ọ́. Ibi tọ́rọ̀ nǹkan ti gbà wọlé sí mi láàárẹ̀ o, kí gbogbo wa náà gbọ́. Ẹnìkan wá dìde láàrin àwọn àfáà wa tá a jọ ń dára wa lẹ́kọ̀ọ́. Ó wá ní ànábì ní pé bí a bá pèrún àsùbá tí òjò bá ń rọ̀, ọkà àdìsí jáde ńjọ́ náà lọ́hùn. Ó wá ní ànábì ní ká sọ pé sallu fi buyutikum lẹ́yìn ìgbà tí èèyàn bá pèrún àsùbá tán, as-salatu khairu minan nawmi, tí èèyàn bá sallu fi buyutikum, sallu fi buyutikum, kíyàn wí lẹ́ẹ̀mẹ́ta. Ibẹ̀ ni yèmí ti ń sọ bọ̀ díẹ̀díẹ̀, kí pé báyà èmi náà kàn ṣàdédé sọ pé báyà kíní yìí n ò ṣe mọ́ kíní kan. Mo á dìde láàrin wọn, wọ́n á ní ẹ má bínú, títa bá pèrún tán pẹ̀lú òjò tí ń rọ̀, lazan ló pèrún tán o. Ẹ bá lè sọ lédè Yorùbá, kò ní ìdíkà ṣẹ̀ sọ pé sọ lù fíwòye tó kan, ẹ bá lè sọ lédè Yorùbá pé ẹ kírun lé yín o, ẹ kírun lé yín o, ẹ kírun lé yín o, ní sábà bí òjò tí ń rọ̀, nítorí pé Ọlọ́run ò fẹ́ ìnira fún ẹnì kankan. Gẹ́gẹ́ bí ntàlù Kùránì náà wípé yuridu Allahu bikumul yusra wala yuridu Allahu bikumul usra. Afáàdàm pé rárá o, a gbọ́dọ̀ kọ́kọ́ sọ èdè Lárúbáwá náà, a ní ká má ṣèdè Yorùbá o, àmọ́ èdè Lárúbáwá tó jẹ́ dí ànábì o, a gbọ́dọ̀ kọ́kọ́ sọ ná gẹ́gẹ́ bí májẹ̀mú. Mo ní májẹ̀mú ta ni? Ó ní májẹ̀mú Ọlọ́run. Ọlọ́run èwo? Ó ní kí n má kó eré ohun tó bá ma àfáàsá níjọ ní gbogbo wa. Ibẹ̀ mo ti dìde pé ẹ dákun ẹ̀yin àgbàlagbà, bàbá olórí rántí bí ń bẹ ń bẹ lọ́dún náà, Ajétúmọ̀ bí ń bẹ ń bẹ, bàbá ti wà lẹ́jọ́ of 80+ nígbà yẹn. Ẹ má bínú bàbá, irun tá à ń kí yìí gan, èdè ìran wo ni? Wọ́n lédè èdè Lárúbáwá, èdè ànábì Muhammad. Mo ní ebi ẹbọ nítumọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló dé tá a máa kí irun lédè Yorùbá? Ẹbọ lọ́la là ń sìn. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló tá a máa wí lédè Yorùbá? Wọ́n ní láéláé àgbọ́dọ̀ wílé. Wọ́n ní tá a bá wá wí lédè, tá a bá kírun lédè Yorùbá ńkọ́? Afa Abdullahi sọ̀rọ̀ níjọ́ náà, ó ní tá a bá kí lédè Yorùbá, Ọlọ́run ò ní gbà á. Ibẹ̀ ni mo ti bú ẹkún láàrin wọn. Ọlọ́run ò ní gbà á, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ọsọ ni àbọ̀jáde lẹ́nu rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n lẹ́yìn àgbàlagbà àwùjọ Council of Imam mọ̀ wáyé, ẹ̀yin ìmáàmù ìmáàmù yẹn àfàtà ẹ̀kẹ́ olóṣìṣẹ́ ààyè ẹni tó wà Amẹ́ríkà sí bẹ́ẹ̀, ẹ gbọ́ sí bí wọ́n ti ń wí nu. Bàbá olóyè láti fi dáhùn ní àfàṣàfi bá a ti bá nu o, níta sọ fún àánú o, wọ́n ní Ọyọ́ òní gbọ́ ni wọ́n wí o, òun náà láti ń tẹ̀lé o. Mo ní ta ló sọ bẹ́ẹ̀? Ọlọ́run ní gbà báwo? Ẹkún ló gbé mi sọ gbólóhùn náà wípé ha, ìwọ Ọlọ́run o, nǹkan ti ṣèràn mi. Ìyẹn ni pé ẹ̀yin ìran yìí Ọlọ́run ò gbédè yín, ẹ̀ lè fèdè yín sin lọ́hùn. Irú ìran wo mo wá wọ̀ yìí? Ọlọ́run kí ló dé, kí ló dé tó fi ṣẹlẹ̀ ìfẹ́ mi? Ìbànújẹ́ ni mo fi kó tíra láàrin wọn. Mo kú òun bẹ́ẹ̀ lọ́jọ́ náà, mo lọ sí, ẹkún ni mo bá délé, ẹkún tó lágbára ni nínú ẹ̀mí. Ẹ̀kọ́ tọ̀ ní ká máa sunkún ojú, ọ̀tọ̀ ní ká sunkún ẹ̀mí. Omi bọ́ lójú mi, mo sì sunkún ẹ̀mí jọ́ náà. Nígbà tí mo délé, ibẹ̀ ni mo ti ń bẹ Ọlọ́run pé ìwọ Olódùmarè, ìwọ Ọlọ́run, ṣé lóòótọ́ ṣé Muhammad yìí sáwọ́rán sáwà náà nílẹ̀ Yorùbá?
Tó bá yẹ pé ọ̀ràn tí wàá lẹ̀ Yorùbá, mo fẹ́ bá Muhammad sọ̀rọ̀, mo fẹ́ kó o fún mi láǹfààní láti bá ànábì sọ̀rọ̀, mo fẹ́ gbóhùn rẹ̀, mo sì fẹ́ rí i kí n bi wọ́n léèrè pé sẹ́yìn lẹ sọ pé Ọlọ́run ní ká máa lo èdè tiwa mọ́, èdè tiyín lọ́lọ́run ní ká máa lò. Oorun tí mo sùn níjọ́ náà, èyí tí mo rí rè. Ìrìn àjò mi bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ńgbà mo yan náfìlà kan, kódà èyí tí mò ń ká náfìlà, mo sábà pé mò ń yan náfìlà, orí náfìlà ni mo sùn lọ sí ńgbà tí mo rùkú tàbí àbígbà tí mo forí kalẹ̀. Ibẹ̀ mo ti pàdé arákùnrin kan, àgbàlagbà ni. Ó dé fìlà abetí ajá, ó sì wọ aṣọ funfun, àwọn aṣọ dàńsíkí táwọn àgbàlagbà máa wọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní mo rí arákùnrin ọ̀hún. Àwa àjọ wà lórí ilẹ̀ funfun. Ó pè mí lórúkọ mi, kò pè mí ní Ṣàfí tó jókòó tí wọ́n ń pè mí. Adétúnjí ló pè mí. Ó ní Adétúnjí o, wò mí dáadáa. Mo ní ẹ dákun, bí mo ti wí lójú ọ̀nà náà, mo ní Anabi Muhammad ni mò ń wá. Ó lé mi náà ni, àmọ́ ọkọ tí mò ń jẹ́ nínú ìran yín ó ní Ọ̀rúnmìlà. Muhammad tán dákọ́ fún yín o, òjíṣẹ́ àárín ìran àwọn Lárúbáwá ni. Adétúnjí o, ìran Yorùbá ń bẹ nínú ìgbèkùn tó ní agbára. Wọn ò so yín ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́, wọn ò so yín ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀. Wọ́n ti so ìran ọmọ Yorùbá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sínú ọpọlọ. Ọpọlọ yín ni wọ́n dé. Ẹ̀yin náà wà ń di ọpọlọ àwọn àrọ́mọdọ́mọ yín fún ìran oníran. Adétúnjí o, lọ bí àwọn àgbàlagbà léèrè nínú ìran Yorùbá. Ìran tí olótẹ́nìkan bá ilé wọbẹ̀ tó bá sọ fún wa pé wọn ò lọ́lọ́hun, á jẹ́ pé kò sóko kankan tí wọ́n ń fún Ọlọ́hun. Wọn òjíṣẹ́ wọn ò sì ní dìde àfi nínú ìran wọn. Inú ìran wọn wọn ò ti ní òkọ, òjíṣẹ́ ní ò fún wọn lóko nínú ìran wọn. Lọ bí ìran ọmọ Yorùbá léèrè tó bá jẹ́ ọmọ Yorùbá wípé ta ló jẹ́ kí wọ́n mọ Olódùmarè? Ṣé Muhammad Lárúbáwá ni àbí Jésù ọmọ Ísírẹ́lì? Tán bá ti fún ọ lésì, kò sésì kankan tẹ́nì kankan lè fún ọ ju pé wọ́n máa dorí kodò lọ. Tí wọ́n bá wá láwọn aláwo ni, sọ fún wọn wípé sáwọn aláwo ni wọ́n sọ ọkọ ni àbí olójìṣẹ́ tó Olódùmarè rán sí ìran Yorùbá gangan. Ó lé mi ní Ọ̀rúnmìlà, kìí sì ṣèmi nìkan. Ara àwa tó Olódùmarè jọ rán ó ní Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọya, ọ̀ka gbogbo wọn gẹ́gẹ́ bí àwọn òrìṣà. Ó ní tán pè lóríṣà kìí ṣe Ọlọ́run. Ó ní ẹni òrìṣà dání ń jẹ́ òrìṣà. Ó lójíṣẹ́ la jẹ́. Ó ní kálukú ló sì ní ìlànà tá à ń gbà sin Olódùmarè nílànà wọn. Ó lé ìran kan ò ní wà kán mọ̀ sí lọ́hùn. Tí wọ́n bá fẹ́ sin lọ́hùn, wọ́n gbọ́dọ̀ sìn ní ìlànà tó Olódùmarè gbà dá wọn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìrìn àjò náà. Nígbà tí mo lajú, mo lọ ṣe wáàsí, àmọ́ ìrìn wáàsí ṣe bí mo ti máa ń ṣe tẹ́lẹ̀ mọ́, nítorí ọ̀tọ̀ ni tí mo máa ń sọ tẹ́lẹ̀. Ìgbà tí mo gbé wáàsí, àwọn tó ń gbọ́ wáàsí mi tẹ́lẹ̀ wò pé àkílà àfáà tó ń sọ yìí. Mo ní láti máa sọ níbi wáàsí mi pé ìran ọmọ Yorùbá ti sọnù, ha, Ọlọ́run mà dá wa padà, ọ̀rọ̀ mi ò ní kókó mọ́. Torí tẹ́lẹ̀ tí mò ń ka tírà, nítorí máa kọ́nu tí à ní mò ń tẹ̀lé, òun ni mò ń kà, àmọ́ wọn ò lè tẹ̀lé gbogbo tán kọ́nu tí à mọ́. Ní wọ́n á jẹ́ ìbànújẹ́ fún mi, wọ́n á ń padà, mo wá ń rí àwọn àrísà pé ẹni tí wọ́n kọ yà, àwọn eléyìí ń kọ nǹkan sọ́nà ọ̀dọ̀ tiwọn ni. Ní tán kó sínú ọpọlọ wa rèé. Ìjọ ni yèmí bẹ̀rẹ̀ sí sí, ìjọ ni mo bẹ̀rẹ̀ sí rí ti ń bẹnu Kùránì gangan. Ń bẹ mo wá ń wò, wọ́n á sọ pé, mo bá pe àwọn àfa àwọn atájọjá àfa àmàrà pé ẹ dákun, wọ́n ní ń bẹnu Àlùkùránì lóòótọ́ pé Ọlọ́run ní dá ìran kan àfi kó jíṣẹ́ wọn ó dìde láàrin ara wọn. Wọ́n ní àwọn náà ní àwọn sí Ádámà, àwọn náà ní àwọn baba sí Kamaludin, àwọn òjíṣẹ́ àárín ara wa. Mo ní ẹ má bínú, sí àwọn Kamali àti Ádámà sáwọn ni wọ́n jẹ́ kí ìran Yorùbá ọmọ Olódùmarè ni? Tápá àwọn ni wọ́n jẹ́ ká mọ Olódùmarè, á jẹ́ pé àwọn ni wọ́n Olódùmarè. Wọ́n ní rárá o, kálukú náà sọ pé rárá o, àwọn kọ́nà yà wá, àwọn kò sẹ́ni tó lè sọ pé àwọn ni wọ́n jẹ́ kọ́, torí àwọn kò ní dákọ̀ Olódùmarè. Ìjẹ́ máa ń dákọ̀ ní àlá, ìlànà Lárúbáwá ni àwọn náà, àwọn ní ajá máa ìlànà àlá nílé nílànà Lárúbáwá. Ibẹ̀ ni ọ̀rọ̀ ti ń sí sí mi díẹ̀díẹ̀. Mo gbéra ńjọ́ náà, ńgbà mo jí, mo lọ bá bàbá mi. Bàbá mi ló jẹ́ olórí àáfà àti ìmáàmù gbogbo Ọjọ́ta. Bàbá ní Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní àbá ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín bàbá. Ẹ má bínú àbá, ta ní tó ń jẹ́ òòṣà òkè nílẹ̀ Yorùbá? Òòṣà òkè. Àbá ọ̀rọ̀ ayé jọ̀nù. Àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tán bá fẹ́ ké pọ̀ Ọlọ́run, òní ẹ máa ń pè lóòṣà òkè. Òrìṣà òkè ni wọ́n pè Ọlọ́run, òun náà là ń pè lólódùmarè gangan.
Mo ní ẹ má bínú àbá ẹ, ṣé Anabi Muhammad ló jẹ́ ká máa wòsà òkè àti Olódùmarè ni àbí Jésù? Bàbá ní ọ̀nà rẹ ti ń jìn o, ọ̀nà rẹ ti ń jìn o pẹ̀lú tó ń bí mi léèrè yìí o, kí ló fẹ́ mà gangan? Mo ní ṣé Muhammad Lárúbáwá ló jẹ́ ká mọ̀ ni àbí Jésù? Bàbá ní tó ṣẹlẹ̀ ni pé àwọn aláwo ni máa ń lò, àwọn aláwo àwọn ni máa ń sọ Olódùmarè. Ó dà pé nípasẹ̀ Ọ̀rúnmìlà tán ni ó jẹ́ aṣíwájú àwọn. Mo ní aṣíwájú wọn àbí aṣíwájú wa? Ṣé ìran wa ni àbí kì í ṣe ìran wa? Bàbá ní wo gbogbo eléyìí ti dàrú járe. Ibẹ̀ ni wàhálà ti dé bá mi pé ha, nǹkan ti ṣe wá. Èyí ń lọ jẹ́ kí n gbé Àlùkùránì sọ́wọ́ ni mo á bẹ̀rẹ̀ sí í wo. Àtijọ́ ni wáàsí mi ò ti dán mọ́ra àti sí wáàsí mọ́. Àtìgbà tí even bá jókòó ń bí wáàsí pé nǹkan máa ṣe ha ha, nǹkan ti bàjẹ́, tá a gó fi lù tá a ti kírun. Tèmi tẹ́ pé tí n bá ń ṣe wáàsí inú mi ó máa dùn wípé mò ń ṣe wáàsí tí màá ka gbogbo ẹ̀. Ọlọ́run ní pé máa ní amílà ń sọ̀lẹ̀ àǹfààní náfùsì wà máa ní asáfà àléhà wà máa rọ̀bùkà bizọ̀láàmì lílẹ̀ àbí. Ẹ̀yin èèyàn ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló sọ pé ẹni bá ṣe dáadáa ó ṣe forí ara ẹ̀. Ẹ jẹ́ á tẹ̀lé ànábì Muhammad nítorí pé òjíṣẹ́ gbogbo ayé ni. Kò síran kan tànàbí òdenu ẹ̀ rí. Ànábì wà nílẹ̀ Yorùbá rí, wọ́n yín máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ìwọ tó o bá sọ pọ́lọ́ ànábì Ọlọ́run rán sílẹ̀ Yorùbá, ànábì ti wálẹ̀ Yorùbá rí, tí ń sì ní ẹ́fídẹ́ǹsì kankan ju pé mọ̀ kàn ń sọ láti confuse àwọn èèyàn, láti tẹrí àwọn èèyàn mi bá. Kọ̀dẹ̀ sẹ́ni tó lágbára àti bí mi léèrè lákòókò náà. Eléwo ni ó bi àfa léèrè tá àfa bá ń sọ̀rọ̀? Òun làwọn àwọn èèyàn máa gbé ntẹ́yà àfa ní àṣẹ náà là ń ṣe. Torí ẹ̀ ibi tí ní àjò ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nu. Nígbà tó yá mo bẹ̀rẹ̀ sí ra tírà, mo ń béèrè pé mo fẹ́ mọ báwo ni Kùránì ti sọ̀kalẹ̀ gangan. Bí n bá ti ka tí àti wọn tuntun àwọn tí àsìbáàbù nozol Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ sórí àpáta, Jìbìrìlù Ọlọ́run fi rán. Bẹ́ẹ̀ ni àwọn ìmísí ń sọ fún mi pé Adétúnjì irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Mọ́ra múnjídù, mọ́ra àwọn kìtàbù àsìbáàbù nozol táwọn kan ń kọ́ tí wọ́n sì ń sọ fún wa pọ́lọ́ ńlọ́kọ́. Nígbà tó dáàyè kan mo sùn, mo tún ṣàdúà. Ojú oorun mo sọ fún pé Adétúnjì o, lọ wọnú Àlùkùránì, lọ wọ àyà báyìí báyìí tí n bá padà sí ń padà fi hàn wá mí ní sọfíà túrà tuntun kan. Ibẹ̀ mo ti tọ́nà sọ pé ìrí ànábì aṣọ Àlùkùránì kalẹ̀, anzalnahu ala lisani abudihi, aṣọ Àlùkùránì kalẹ̀ lórí ahọ́n ìrẹ́ ànábì, lórí ahọ́n ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ lórí ahọ́n ẹ̀yìn èèyàn mi. A sì ń worí àpáta káàkiri, àwa ń wá àpáta. Àwa dé Mákà táwọn sọ pé Jàbàlì Núrù, ibẹ̀ ni ànábì ibẹ̀ ni tí máa ń sọ Àlùkùránì kalẹ̀. Irọ́ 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 yìí náà sá ni láti fi kó ìran yìí sínú ìgbèkùn. Ànábì gan sọ pé tí táwọn alárọ́wá sọ pé Ọlọ́run á nìkan àti gbogbo ayé, ayé ìtọ̀dọ̀ tí wọ́n ní. Òun náà sọ pé Jésù ọ̀dọ́dọ̀ tàwọn ìran ọmọ Ísírẹ́lì lọ́ràn sí, ebó náà prove ẹ̀. Gbogbo ogun tànàbì sì jà, kò sí ètò ọmọ Ísírẹ́lì jà, Lárúbáwá ló bá jà, àwọn Lárúbáwá ló gbógun ti nǹkan wọn. Ta ní gbógun ti Yorùbá lónìí tí ìbá ṣèràn Yorùbá? Wọ́n ti kọjú ara wa síra wa, wọ́n inú ilé ti dàrú, páàtì tún ṣe ni kókó. Ọ̀rọ̀ mẹ́ta kan tí wọ́n ń pa mí lẹ́kùn òní àní pé odò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni kó gbẹ. Ọmọ tó sì sọ ilé nù ó sàpò ìyà kọ́. Bẹ́ẹ̀ náà ni bí ìyá ò bá tí ì jẹ ní ìyà, ìyá ń rí nǹkan jẹ lọ́ọ̀ni, ìyá ó padà jẹ́ ẹni tí ẹ kí yọ jẹ. Ibẹ̀ náà mo ti tún rí inú Àlùkùránì pé ànábì ìgbà táwọn ọmọ Ísírẹ́lì gbéra inú Suratul Maida, tẹ́ ẹ bá lọ wò ẹ bá àwọn àṣírí ọ̀rọ̀ ńbẹ níbi táwọn ọmọ Ísírẹ́lì ti wá bá ànábì pé ànábì ọyá afẹ́ kó o ṣèdájọ́ fún wa. Ọlọ́run ní rí ànábì olórí ibú ni wọ́n, èé sòjíṣẹ́ ọ̀dọ̀ tiwọn. Ọlọ́run sọ fún ànábì pé èé ṣe òjíṣẹ́ ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, ìwọ kọ́ ǹtọ̀dọ̀ tiwọn, èmi ti ẹ̀mí Ọlọ́run ti rán òjíṣẹ́ wọn sí wọn. Sọ fún wọn pé tí wọ́n bá fẹ́ ṣèdájọ́ kán lọ wo ìwé ọ̀dọ̀ tiwọn náà, àkọọ́lẹ̀ òjíṣẹ́ àárín wọn ń bẹ lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ ẹnu òjíṣẹ́ ọmọ Ísírẹ́lì ni wọ́n gbọ́dọ̀ máa fi búra, kán má lo Kùránì mọ́. Ìgbà tọ́rọ̀ ilé òun ti wà ńlẹ̀, kí ni pírọ́blẹ́mù ọmọ Yorùbá? Sọ fún wa pé ẹni tí ó bá wá ṣèdájọ́ pẹ̀lú ìwé òfin tó Olódùmarè sọ̀kalẹ̀ fún òjíṣẹ́ inú ìran òun, sọ fún wa pé ìrí ànábì sọ fún wa pé olórí ibú ló ń tọ̀hún, àtúbọ̀tán wọn ò ní dáa, ìrandínà wọn máa jìyà ní. Ẹ lọ́ọ́ wò ó, Bàbá mi àfa àtẹ àfa ìmáàmù ti mẹ́nu gúrùpù yìí, tí ó bá rí bẹ́ẹ̀, ẹni kí n sẹ́ndì àwọn súra sínú gúrùpù yìí náà, mo ti sẹ́ndì ẹ̀ rí, ẹ tún béèrè lọ́wọ́ mi kẹ́yìn náà ó wò ó. Bẹ́ẹ̀ sì ni alukurahani gangan, èmi fi ń yé gbogbo ọmọ Yorùbá tí ń ka kùránì pé kùránì tẹ̀ ń ka ààbọ̀ ni, kò dẹ̀ jẹ́ sẹ́ni tó jẹ́ tó ń sọ fún mi pé ààbọ̀ ni, òun náà ni Ọlọ́run tó sọ fún Muhammad. Àwọn tó padà kójọ, wọ́n kójọ kìí sọdún 10, kìí sọdún 15, kìí sọgún ọdún, kìí sọgbọ̀n ọdún ni wọ́n tó kójọ kúrò lórí tí kálukú ti há sórí ni wọ́n ẹsẹ̀ kọ kalẹ̀. Ṣé wọ́n sì fẹnu kò láàrin ìran wọn pé ó ti pé, ó ti pé náà nu. Gbogbo wa ń pariwo, gbogbo ẹ̀ lọ́rọ̀ ti sọ̀kalẹ̀, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́nìkan lè kó ọ̀rọ̀ Ọlọ́run jọ? Kùránì gan tán kó jọ sọ pé òun ọ̀rọ̀ òun Ọlọ́run yìí sọ̀rọ̀ kan tẹ́nìkan kan lè kó jọ sínú ìwé kan tíyẹn á sọ pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ní bẹnu ẹ̀ yìí. Èèwọ̀, èèwọ̀. Ẹ dákun, ẹ gbàgbọ́ yín dáadáa o. Torí ẹ̀ òun mo fẹ́ ṣàlàyé ìrìn àjò tún pọ̀ nínú ìrìn àjò mi púpọ̀. Àmọ́ kìí ṣèmi nìkan lọ́lọ́run fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí yìí hàn, ó fi hàn àwọn ẹlòmíín náà. Àmọ́ bẹ́ẹ̀ bá tẹ́kálukú wa bá farabalẹ̀, àwa náà ó rí a sì gbọ́ fúnra wa ìkànnà nínú ẹ̀. Ọ̀gá kátòkè báwọn ọ̀gá ní ọjọ́ kan mo sùn, ibẹ̀ ni mo tún bára mi pẹ̀lú bàbá tí mo máa ń ríra mi, bàbá àgbàlagbà. Òun ló ní Adétúnjì, kó o lè mọ̀ pé inú ìgbèkùn lọ wà ní làwọn èèyàn rẹ náà wà. Tó o bá dé mọ́sálásí nìsín, tó bá débi tẹ́ ẹ̀ tí máa ń sin lọ́hùn, má jẹ́ kọ́kàn rẹ ó bẹ níbi fàṣà tẹ́ ẹ̀ máa ń kà ọ́n, ìyẹn èdè tẹ́ ẹ̀ fi ń ka kinní ọ́n. Jẹ́ kọ́kàn rẹ ó bẹ níbi èdè Yorùbá. Ìtumọ̀ ń tọ́ nǹkan gangan ni kó o wé ọkàn rẹ mọ́, òun ni kó o máa fi ṣe gbogbo tó bá fẹ́ ṣe. Ní tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, òwò náà ó rí àṣírí tí ń bẹ ńbẹ̀. Àmọ́ tó o bá fẹ́ kí wá ka àyà yìí, àyà tí wọ́n pọ́ǹtì fún mi látọjú oorun, mo fi Olódùmarè mi búra, òun náà ni alhakumu takasuru. Nígbà tí mo jí lásùbà, èmi náà ní ń pèrún àkọ́kọ́, èmi náà ní ń pèrún ẹ̀kejì. Nígbà tí pèrún àkọ́kọ́, màá bẹ̀rẹ̀ wáàsí. Ìyẹn ti gbogbo ìdájí ni mò ń ṣe wáàsí o. Tí má ti pèrún ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀ pé àsìkò kágbẹ̀rún dúró ti túmọ̀ náà nù. Ó ní ìrun àsọ̀látù khairu minan nawm, kálukú náà ti tètè máa múra. Nígbà tó yá, mo bọ́ sórí mímbàrí, mo bẹ̀rẹ̀ fatia. Bisimilahi rahmani rahimi, alhamdulillahi rabbil alamina, arahmani rahimi, maliki yawmiddini, iyyaka na'budu wa iyyaka nasta'inu, ihdina siratal mustaqima, siratal ladina an'amta alayhim, ghayril magdubi alayhim waladdallin. Kálukú sí àmì. Mo bá gbé alhakumu takasuru hatta zuritumul maqabira. Mo bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, mo bu ẹkún ni. Bí èdè Lárúbáwá mo ń lò ní o, bédè Yorùbá ní o, ọkàn mi kàn lọ síbi ìtumọ̀ rẹ̀. Káwọn àfáà tí bá ń bẹnu ilé ìkan máa gbọ́ mi. Mo bu ẹkún, mo sì ń sun ẹkún. Níbi mo ti ń sunkún, mo ń sun ẹkún kíkankíkan. Ibẹ̀ mo ti gbọ́ tẹ́nìkan pò sí lẹ́yìn mi. Òsì ń ró sáàrà nínú etí mi. Mo dákẹ́. Mo wá ń bá ẹ̀mí mi sọ̀rọ̀ pé ìwọ Olódùmarè o, sáwọn tí ń bẹ lẹ́yìn mi ọ̀gbọ́n tí mò ń wí ni. Òun náà dáhùn, ó ní Adétúnjì, ní tí mò ń wí nù o. Wọn ò gbọ́ nǹkan kan. Inú ìgbèkùn tíran ọmọ Yorùbá wà nù. Gbogbo wọn kàn dúró bá ní, wọn ò gbọ́ tó ń wí. Mo ní wọn ò gbọ́ kẹ́. Ó ní wọn ò gbọ́. Mo lẹ́ni tó wá pòṣe létí mi yìí, kí ni ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti bó ti pòṣe o? Ó ní Adétúnjì kò mọ̀ síyà kankan fún un. Ebi inú ìgbèkùn ló wà. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ àwọn tó dúró lẹ́yìn rẹ̀ ò yàtọ̀ sí wèrè. Kò mọ tí ń ṣe, ọkàn wà lẹ́yìn rẹ̀ náà ni. Mo ní kò mọ tí ń ṣe, kò gbọ́. Ó ní kò gbọ́. Mo níbi ká ti wá ní èdè yìí tí a bá ń kà báyìí lọ́hùn, ṣé wọ́n gbọ́ àbí wọn ò gbọ́? Ó ní Adétúnjì wọ́n gbọ́, ebédè tí wọ́n ni. Bí kéèyàn máa sọ Yorùbá lédè lọ́dọ̀ tí yín náà ni. Àtẹnitọ́ lọ léèwé, àtẹnitọ́ lọ léèwé, ọgbọ́dẹ̀ yín. Ẹni tó lọ lé kí ó lọ́dọ̀ wọn lọ, àtẹnitọ́ lọ lé kí wọ́n gbé dé ara tiwọn. Ọkàn lè má láǹfààní àti lè kà á, ó sì lè má láǹfààní àti lè kọ́ kalẹ̀ lópin ìgbà tí ó bá lọ fún kíkọ́ àti kíkà rẹ̀.
Àmọ́ pé wọ́n ń sọ èdè kan ní Maka pé ọmọ Lárúbáwá ò gbọ́, sọ fún wọn pé irọ́ ni. Gbogbo ìran Lárúbáwá ló gbọ́, wọ́n gbọ́ gẹ́gẹ́ bí èdè tiẹnu wọn. Àmọ́ ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀, gbogbo wọn pátá ní gbogbo pé tá ń pè ní ilé ìjọsìn, ilé ìjọsìn tí ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tí ń rántí ẹ ní o, ẹnìkan kan wọn ò gbọ́. Kọ́dẹ̀ ẹ̀yin tẹ̀ ń ṣáájú gan fàṣà lásán lẹ́ẹ̀kan ká. Ha! Nígbà mo parí ìrun tán, ó ní tó ọba orí ìrun náà mo wà, orí ìdúró òun bí kíni òun ti ń wá, gbogbo àkànṣá dùn bá náà ni ẹ̀ pé tí màmú ọba rúkú wọn gbọ́dọ̀ rúkú. Nígbà tí mo parí ẹ̀ tán, mo rúkú, bẹ́ẹ̀ mò ń rò ní kíkankíkan pé ha, bó ní ti wá ṣe báyìí. Nígbà sálámà, omi ẹkún ti rẹ mí dẹ́. Nírákẹ́ ẹlẹ́ẹ̀kejì náà, àlẹ́àkùnrin náà mo tún ká pẹ̀lú ẹkún yìí náà sá ní ẹyọ kan tí mo kà náà ní lọ́jọ́ náà lọ́hùn. Nígbà mo kọjú sáwọn jàmá, mo ní ẹ̀yin jàmá mùsùlùmí, Ọlọ́run jẹ́ ká dúró àgbo wọn gbà. Ẹ dákun, nígbà tá à ń kírun lọ lẹ́ẹ̀kan, ẹnìkan pòṣe, ta ló pòṣe nù wa? Bàbá àdínní ilé mi mo pòṣe. Àfàṣàfi, kí ni wàhálà rẹ gan-an? Kákí ń táàkì ká máa lọ lé, kálukọ́ lọ múra bí iṣẹ́ rẹ̀. Ọwọ́ àkè ẹkún mọ́lẹ̀ lásùbà láàárọ̀ kùtùkùtù, kọ́lọ̀ mọ́jà arógbó ẹkún tiwa. Ah, lẹ́yìn bàbá mi, ẹ jẹ́ kí n túmọ̀ ní tí mo kà fún yín. Ọlọ́run ní alihakumu takasur, mo fẹ́ dà, mo fẹ́ dà ayé, ó sì tẹ̀yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn jẹ. Àtàzúrí tùmùlímọ̀ kọ́ bíra títí tí wọ́n fi gbé yín wọnú sàárè. Kálá sáfà tàlámùn, ikú tó kan ẹnìkan yóò kàn yín náà lọ́jọ́ kan lójijì ni yóò kàn yín. Summa kálá sáfà tàlámùn, yóò kàn yín lójijì. Ẹni tá ń gbé lọ, tá ń gbé lọ, tá ń gbé lọ, tó ń wò pé òun kú lójijì, yóò kàn wọ́n náà. Ẹlòmíì ó jáde lónìí, yóò máa sáré kí n jáde, kò sì ní wọlé padà mọ́. Tó bá mọ̀ pé òun ò ní wọlé padà mọ́ ni yóò ní sùúrù nulẹ̀. Ha! Bàbá àdínì ni ha! Nǹkan mà ti ṣe wá. Àfàṣàfihàn tó ń ìtẹ̀ nǹkan ni. Mo ní tá à ń wínú tí mò ń wínú tó pa mí lẹ́kúnnù. Ha! Bàbá àdínì mo ìgbà tí bàbá àdínì ò fi sí ojú wòkè, omi ẹkún ti bo bàbá. Bàbá àdínì àfàṣàfi, kí ni tá à wá ń ṣe gan? Ó láti wà nínú ìgbèkùn ni. Ní tí èsè tiwa là ń ṣe, èdè tí èsè tiwa là ń kà. Bàbá àdínì àwọn yòókù èso bó ti ń sọ yìí, kí ló dé? Mo ní kí ìṣẹ́jú àwọn náà, wọ́n ti sọ wá sínú ìgbèkùn ayérayé ni. Ìjọ ni mo ti bẹ̀rẹ̀ sí gbọ́n tí mò ń gbọ́ dáadáa, tó sì yé mi dáadáa. Àtijọ́ ni n ti lè dúró. Ibẹ̀ mo ti mọ̀ wípé n tí wọ́n ń forí balẹ̀ fún ìran ọmọ Lárúbáwá ń ka nǹkan ìtàn ìgbésí ayé wọn, wọ́n sì ń forí balẹ̀ fún ìṣẹ̀ṣe tí ń bẹ ní gbòòrò Mọ́kà tí wọ́n ń pè ní Kaaba, ìṣẹ̀ṣe ilé ìṣẹ̀ṣe wọn.
A ní ká A ní eré tá a bá ti lóko ni.
Ẹ dákun. Ẹ̀yin tí ọ̀rọ̀ náà bá yé, ìrìn àjò tó pọ̀ o, díẹ̀ nínú ẹ̀ ni mo kàn sọ.
Ìmáàmù yẹn, ìmáàmù mọ́ṣáláṣí ni mo di, ìmáàmù mọ́ṣáláṣí ni wọ́n. Àwọn ló ṣàlàyé fún wa bí Ọ̀rúnmìlà ṣe yọjú sí wọn, bí Ọ̀rúnmìlà ṣe pè wọ́n padà sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀ àwọn náà díẹ̀díẹ̀ làwọn náà ń ronú nípa ìṣẹ̀ṣe, nípa ìṣẹ̀ṣe, nípa èdè, nípa àṣà aláṣà tá à ń ṣe. Díẹ̀díẹ̀ làwọn náà ronú. Ẹni tó bá lè ṣerú nǹkan báyìí, tó lè kúrò láti inú Islam wá sínú ìṣẹ̀ṣe, ẹni tó lè ronú ni. Ìmáàmù ṣàlàyé débi wípé àwọn wò pé àwọn ṣe lè máa fi èdè tí àwọn ò gbọ́, èdè táwọn sọ táwọn ò gbọ́, tẹ́ pé ẹni tí àwọn sọ fún gan, bóyá aláwọ̀ táwọn sọ fún gan nìkan wọ́n understand ẹ̀, àwọn tí mo fi bá ẹlẹ́dàá tàwọn sọ̀rọ̀. Ibi tí ronú yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wo fídíò yìí. Ọ̀rọ̀ láti ẹnu Ìmáàmù Ṣàfí yẹn, Ìmáàmù Ṣàfí ti di oníṣẹ̀ṣe pọ́nbélé báyìí. Mo mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí yóò ti mọ jàǹdà ìrìn nínú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọn ò ní rí èsì fún. Ọ̀rọ̀ láti ẹnu Ìmáàmù Ṣàfí yẹn o. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ ṣé, àdúpẹ́.